Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùnbí, ṣàlàáfíà làbá gbogbo lé. Ẹ bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Yorùbá Nation ló lè ṣe é. Lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo ọmọ Yorùbá lórí rally tó ń lọ, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run Elédùmarè yóò túnbọ̀ máa fún gbogbo ọmọ Yorùbá ní okun àti agbára láti continue lórí rally yìí. Gẹ́gẹ́ bí gbogbo ẹ̀ ṣe ń lọ báyìí, àwọn agbésùnmọ̀mí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ láabi wọn o. Àfi kí Elédùmarè kó gbà wá. Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ láabi wọn o. Kí ló dé? Ẹ̀yin ọmọ Yorùbá, ní báyìí bá yín bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọmọ Yorùbá ti jáde tán o. Àwọn lọ́balọ́ba, àwọn náà wọ́n ti jáde tán. Bí àwọn agbésùmọ̀mí tó wọ́n ṣe ya bọ́ta, bọ́n ṣe ń jí àwọn, in fact, wọn ò tiẹ̀ wá ní respect fún àwọn ọba ilẹ̀ Yorùbá mọ́. Wọ́n ti wá ń jí wọn gbé lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n báyìí o. Ṣe bẹ́yìn náà ti rí, ṣe ti rí ìdí tá a fi ń pariwo wípé ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè wa? Ṣẹ́yìn náà ti ń rí bó ṣe ń lọ nígbà tí olóyè Sunday Igboho ń pariwo? Ìdí rèé o, ààrẹ náà rèé o, tí olóyè Sunday Igboho ń pariwo ńgbà yẹn wípé ẹ jẹ́ kí a jáde tán. Wọ́n ní ẹnu wọn rùn. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n jáde tí wọ́n ń tako olóyè Sunday Igboho. Ṣèbí báyìí olóyè Sunday Igboho wà lẹ́yìn odi, àwọn Fúlàní wọ́n ti gàlégàlé, wọ́n wá pọ̀ báyìí. Wọ́n ti wá wọlé tán. Bọ́n ṣe ń jí ọmọdé ni wọ́n ń jí àgbà gbé, ni wọ́n ń jí omidan gbé. Ṣèbẹ́yìn náà rí lọ́wọ́ yìí, àwọn lọ́balọ́ba ni wọ́n tún wá ń jí gbé báyìí o. Láìpẹ́ yìí náà ni a tún gbọ́ pé ní Gómìnà, ibẹ̀ ni wọ́n ti jí àwọn ọba kankan gbé, tí gbogbo àwọn ọba yẹn jáde síta, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dáwó, wọ́n ń dáwó. Ṣèbẹ́yìn náà rí ìdí táwa fi ń pariwo pé Yorùbá Nation ní ọ̀nà àbáyọ rèé. Gbogbo ọmọ Yorùbá, ó dìgbà tí gbogbo ọmọ Yorùbá bá lè jáde tán, ká fìmọ̀ ṣọ̀kan. Gbogbo ọmọ Yorùbá á pọ̀, àwa gan á tó orílẹ̀-èdè, á tó láti di orílẹ̀-èdè mú náà. Ṣèbí ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà sọ, wọ́n ti sọ nínú ọ̀rọ̀ wọn pé Yorùbá lè dá dúró. Bẹ́ẹ̀ ni, pé Yorùbá a lè dá dúró. Kí ló wá dé tó fi wá jẹ́ wípé àwọn kankan, in fact, ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ Yorùbá ni wọ́n ń sá sẹ́yìn? A ti pariwo títí títí kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn lọ́balọ́ba, kí wọ́n jáde tán, kí wọ́n jáde tán, kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Rally ti bẹ̀rẹ̀ báyìí o. Ẹ̀yin náà ẹ jáde tán, ẹ fẹnu sí ẹ. Tó tilẹ̀ jẹ́ wípé, tó bá tilẹ̀ jẹ́ wípé torí pé sísì díẹ̀díẹ̀ tẹ́ ń rí lára ìjọba ni ò ṣe ní ò fẹ́ kí gbogbo yín jáde, at least ẹ fọgbọ́n ṣe náà, ẹ fọgbọ́n ṣe. Àbí tẹ́ bá ti mọ̀ pé kí ẹ lè jáde tán, nítorí pé ẹ mọ̀ pé bá tẹ́ bá lọ jáde tán, àwọn owó tẹ́ ń rí gbà, ẹ ní máa rí gbà mọ́. At least ẹ̀yin gan ẹ wá ẹ dá bí ọgbọ́n, ẹ fi àwọn èèyàn síwájú tí wọ́n máa no tí wọ́n máa support movement yìí, táà náà máa mọ̀ pé òkè ẹ̀yin gan pàápàá pé kò ń ṣe pé ẹ nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Yorùbá, nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ ní àárí yẹn náà, a mọ̀ pé ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò ń ṣe pé kí gbogbo yín kí ẹ wá lock up pátápátá, kẹ wá tàdí mẹ́yìn pé kò kàn yín. Nísìnyí wọ́n ti ń jí wọn gbé o, wọ́n ti ń jí àwọn ọba yìí gbé. In fact, èèyàn kan jáde láìpẹ́, èèyàn kan sọ pé òkè, ṣé bí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣé bí wọ́n ṣe máa dákẹ́ rèé? Ṣé bí wọ́n ṣe máa dákẹ́ rèé? Ṣé gbogbo àwọn lọ́balọ́ba bọ́ ṣe máa dákẹ́ rèé? Àbí ṣó dìgbà tán wá ti jí Ọọ̀ni of Ifẹ̀, tán wá ti jí Ọọ̀ni of Ifẹ̀ gbé, ṣé gbà yẹn ni gbogbo yín ṣẹ̀ṣẹ̀ máa mọ̀ pé òkè ó serious? Ṣó dìgbà tán bá ti jí Ọọ̀ni Ifẹ̀ gbé, àwọn kan ti wọnú ààfin Aláàfin, ṣé ìgbà yẹn ni gbogbo yín ṣẹ̀ṣẹ̀ máa jáde síta? Àní àwọn arábí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ọba lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo wọn dẹ̀ wà ń bẹ̀, kò sẹ́ni tó ń sọ̀rọ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jí àwọn ọba ilẹ̀ Yorùbá gbé lẹ́yọ kọ̀ọ̀kan, kò sí anybody tó ń sọ̀rọ̀. Àfi kí Elédùmarè kí ó gbà wá ni o. Ẹ̀yin ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, àti sọ àdèmàmà tún sọ náà ni pé Yorùbá Nation òun ní ọ̀nà àbáyọ.
Ìdí rèé tí gbogbo wa ṣe gbọ́dọ̀ jáde tán, nítorí pé àwọn arábì wọn ò bá wa ṣeré rárá. A dúpẹ́ lọ́wọ́ bí Ọlọ́run ṣe ń lo àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan tí wọ́n ń jáde fún rally. Bẹ́ẹ̀ ni, tí wọ́n ń jáde fún rally, a dẹ̀ rí bí gbogbo ẹ ṣe ń lọ. Àfi k'Elédùmarè gbà wá. Now, ó yẹ kí everybody ti mọ̀ wípé kò sí ọ̀nà kankan nínú wọn Nàìjíríà, àfi tá a fẹ́ máa tanra wa ni. Yes, àfi tá a fẹ́ máa tanra wa ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa sọ pé, "Ah, bàbá Tinubu ó ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́." Iṣẹ́ wo ni bàbá Tinubu ṣe? É ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Èèyàn kan jáde láìpẹ́, mo yìí sọ̀rọ̀ yẹn lánàá tí mo rí comment online. Ẹni yẹn sọ pé in fact, nígbà tí Buhari wà ń bẹ̀, kò fìyà jẹ àwọn ọmọ Yorùbá tó yìí. Ṣé iná ń gbọ́? Ìyà ò jẹ ọmọ Yorùbá tó yìí. Ojoojúmọ́ ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá ní gbogbo Èkìtì yẹn. Ṣe fẹ́ ti rí ọmọ Yorùbá tí wọ́n pa tó ṣẹ̀ṣẹ̀ fresh graduate, fresh graduate tí yóò ṣẹ̀ṣẹ̀ graduate, tó ṣẹ̀ṣẹ̀ parí NYSC, ó finish ní Èkìtì State University. Ẹ jẹ́ mọ̀ pé lẹ́yìn tí ọmọkùnrin yìí tí ó parí NYSC ẹ̀ tó máa lọlé, òun ni àwọn Fúlàní ni wọ́n gbé tí wọ́n dẹ̀ pa á. Ṣẹ́yìn náà rí bẹ́ẹ̀ yẹn, òun ni wọ́n pa á. Young promising Yorùbá boy, a youth tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ life ẹ̀. Ṣé bá ṣe fẹ́ máa bá lọ rèé? Ṣé bá ṣe fẹ́ máa wò rèé? Ìdí rèé, gbogbo àwọn ọmọ ọ̀dọ́ wa ti jáde tán. Àwọn náà lẹ́ ń rí yẹn. Wọ́n ti ní pé lórí rally iṣẹ́, a gbọ́dọ̀ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé Yorùbá Nation la fẹ́. Èmi pé mi ojoojúmọ́ ni mo fi ń sọ pé bí election tó ń bọ̀ yìí tí gbogbo wọn ti ń pariwo tán, ti ń gbéra wọn jáde pé 2027 pé àwọn máa ṣe nǹkan tó dáa. Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú election o. Bẹ́ẹ̀ ni, àti sìn la máa jẹ́ kí gbogbo wọn máa mọ̀ pé kò sí kankan tó kàn wá pẹ̀lú election kankan. Bẹ́ẹ̀ ni, orílẹ̀-èdè Yorùbá òun ni ó jẹ àwa lógún, òun ló jẹ wá lógún. Àwọn èèyàn pariwo síta pé ṣé bá ṣe máa máa wò rèé? Àwọn lọ́balọ́ba ti ń pariwo bọ́n ṣe ń jí àwọn lọ́balọ́ba gbé ń sìn. Ṣé bá ṣe máa máa wò rèé? Kò sẹ́ni tó ń sọ̀rọ̀, tó fi jẹ́ pé àwọn lọ́balọ́ba gan wọ́n ń dáwó. Àwọn tó ń dá 250,000 wà nù wọn, àwọn tó ń dá 150,000 wà nù wọn láti lè san ransom. You can imagine, kán máa jí odidi ọba ìlú gbé nílẹ̀ Yorùbá. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Ìdí táwa fi ń pariwo rèé, ẹ jáde tán, ẹ túyáyá, ẹ túyàyà. Rally yẹn ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Day 3 ló ń lọ yìí. Gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́, gẹ́gẹ́ bí gbogbo ẹ ṣe ń lọ, láìpẹ́ láì jìnnà ó máa tó yé everybody ìdí tá a fi rọra ń ṣe lóní bòńkẹ́lẹ́, torí kálukú ń jáde níwájú ilé ẹ̀ pẹ̀lú bòńkẹ́lẹ́ òun gangan. Ó ti ń go viral. Fún àǹfààní àwọn tí wọ́n mọ̀, gbogbo àgbáyé ti ń rí iṣẹ́ tá à ń ṣe. Eléyìí fi hàn wípé gbogbo ọmọ ìlú wọ́n ti fi ẹ̀hónú wọn wọ̀n wípé kò sí nǹkan kan tó ń jẹ́ wọ́n Nàìjíríà, kò tiẹ̀ sí nǹkan tó kàn wá pẹ̀lú yẹn. Yorùbá Nation ní títí wa, Yorùbá Nation la fẹ́. Gbogbo ọmọ ìlú ń pariwo pé ṣé ó dìgbà tán bá ti jí Ọọ̀ni of Ifẹ̀ gbé, ṣé gbà yẹn ni gbogbo àwọn èèyàn ṣe máa take, wọ́n máa ṣe àwọn lọ́balọ́ba yìí máa take gbogbo ẹ̀ serious? Nísìnyí à ń bẹ̀ wọ́n kán jáde tán, wọ́n rò bí eré pa là ń ṣe, wọ́n rò bí nítorí títí ara wa nìkan là ń jà fún. Ṣèbí sìn wọ́n ti ń jí wọn gbé lẹ́yọ kọ̀ọ̀kan. Ìyẹn náà nice. Àfi kí Elédùmarè kó gbà wá. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni, a ò ní rí jù báyìí lọ lórí ilé ẹ̀yìn èèyàn wa. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹnà o. Ẹni tó bá ní a má bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.